Awuanyo boni FPI, boni PDCI, boni RDR, UDPCI. Adenyodue ama abeluwe wa ablu agbe. Yeah, yọsi ame joli garçon. Asẹ́ o baba. Adienyodue o. Maye adienyodue o. Adienyodue o. Adienyodue o. Te Roger náà. Te Roger náà. Bòlú bàwùlọ́ ẹ, bòlú dòwe yẹ. Bòlú jìgbó ẹ, bòlú blòlẹ́kẹ́, bòlú tulẹ̀blẹ̀. Maye adienyodue o. Kẹ́sẹ̀nù. Kẹ́sẹ̀nù. Lẹ́yọ̀sẹ̀ abúlé afẹ́ bò yà lùbò má jẹ́. Ible ma nẹ̀ ruwo, bọ́mọ́sá ble fẹ́ gbẹ́ ible ma nẹ̀ ruwe. Tẹ́lẹ̀ ble yẹ bọ́mọ́ nẹ̀ ruwo, yẹ bò ìbọn ma ru ọbẹ̀ kòkó sọ ó má jẹ́. Kago bẹ́ pàṣẹ ọlá, sẹ́yẹ, wọn dé lu ètò wo, wọ́n á wíwá wo, sísú ajá ẹ̀ máa wíwá wọn, sẹ́yẹ jàmbé yọ̀bù àdùn lọ́lùwẹ̀. Káyìmàdó náà, arúgbó náà, kẹ́yìn èdùàlà, fọ́sàyídà. Àwọn àbẹ̀wò àlùdú èpò, àlùdú èpò, wájà àlùdú èpò. Mọ́dà bàúdù ẹ̀, má mú ọjì wúlọ́gà. Ráyìbẹ̀ náà, wọ́n sí ọmọ náà, kẹ́sẹ̀ nù. Bọ̀yẹ̀ bẹ́ẹ̀ ni náà, yẹrẹ dẹ́gẹ́ bàyẹ̀, wẹ́n àbọ̀lùdú o, àbọ̀lùdú o, méjì àbọ̀lùdú o. Àdàkọ̀lá dùn èjì yẹ, ìdòmà. Dẹ́ta ń blu àdìẹ máa jẹ́. Àṣẹ dẹ́nà ẹ̀dàjẹ́, àṣẹ dẹ́nà ẹ̀dàjẹ́, àṣẹ dẹ́nà ẹ̀dàjẹ́. Àìwúlò tó náà, kẹ́ni kásì ọ̀la, tọ́tẹ́ gbà ọ̀la, ó sàyí là, àdé yọdú o, àdé yọdú o, àdé yọdú o, máa jẹ́. Àná àbẹ̀ wúwo wá yọdú ẹnu. Tébọ̀lù náà, tébọ̀lù náà, tẹ́yàwó la, kẹ́sẹ̀nù, báyìí àgbà ọ̀ṣọ́ṣọ́ ẹ̀sìn àpò bìlẹ̀ yọ ìdíje máa jẹ́. Báni màá yánu ẹ̀ yẹ yẹ, màá yánu ẹ̀ yẹ yẹ, màá yánu ẹ̀ yẹ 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 yẹ. Sábùé, sábùé náà bọ́nà ẹ̀sìn náà, kẹ́yìrà ó náà. Àná àbẹ̀ wúwo wà ẹ̀lú àná àgbọ̀nù, àgbọ̀nù àgbọ̀nù, àgbọ̀nù àgbọ̀nù ó máa jẹ́. Dédé Pierrette, ebu ẹni de ru yeble. Play play ọ̀nà ìyàn, play play ọ̀nà ìyàn, play play ọ̀nà ìyàn. Ká Noël, Presi Choco, ẹ̀ka ìsẹ̀nù, ká Marie Noël, òwúlò bàǹlọ́ ẹ̀, òwúlò jìgbọ́ ẹ̀, òwúlò dògbé yẹ. Àbòlùdù ẹ̀ ayọ̀dù ẹnu, ayọ̀dù ẹnu, ọ̀nà ayọ̀dù ẹnu. Tó bá jẹ́ kó adẹ́lẹ́ di o, báyìí adẹ́lẹ́ yìí. Wèjì blé bọ́ ní aka, tẹ́yẹ fẹ̀yà tó dùn wá ẹ̀sán wọn á sẹ́n wo máa jẹ́. Ewéjì, Roger na kamada, jí àmúmá, àdúrà wọn o.
Roger sẹ́ o, kàńdàkà, gbèjì yí parẹ́ bọ́bọ̀ jẹ̀gbọ́ dọ̀bí. Lọ́yìn ọ̀sà bẹ́ẹ̀ lọ ní pọ̀gbà náà yẹn, inú sẹ̀wẹ̀ jẹ̀ga, àánú sẹ̀wẹ̀ jẹ̀ga. Bàtà bílẹ̀wá, àìjà gbọ̀njẹ̀ ìdá, àìjà gbọ̀njẹ̀ ìdá. Ìbánisẹ̀ náà, tòwájàrò náà, bàkọ́nẹ́sọ̀ náà, màjà bóruwe o, àbóruwe o, àyè gbẹ́ bónú. Ebo dòwe wo, àyè bó dòwe wo, kàyí kàwé àṣẹ o, kàyí kàwé àṣẹ o. Famidara, màmá àṣẹ mọ́ o, kàyínàkà, àbògùdù àyè gbẹ́ bónú, àwọn ẹ̀wúlọ̀ wo, àwòjẹ́ gbẹ́ bónú. Gbàgàgà òde mọ́rẹ́, jìnnà àṣẹ mọ́ o. Kànáka ó gbọ̀yọ̀.
Apriba. Afotu dɔdɔ ye wlo abo. Awo ye wlo ɛgbonu. Awo ye wlo ɔnwo. Kanaka. Sàgbéyà mọ́lẹ̀. Sàgbéyà mọ́. Jìdíwò. Àṣẹ o. Lẹ́tẹ̀lẹ̀ yàbò. Ọ̀nà ìmẹ̀ yà ká yọ o. Ọ̀nà ìmẹ̀ yà ká yọ. Yàbò ọ̀nà ìmẹ̀ yà ká yọ o. Ọmọ tí gbàgbọ́ gbàgbé àná o yàbò yìí. Inú ìjàwé jẹ́ gàgé. Kanaka. Jìdí gbogbo ní àná. Bọ́n tẹ́tẹ̀ náà. Àwọn gbogbo àwọ̀. Káyé ríkì náà. Jọjà yìí náà. Àwọn náà wúlò ọ̀hún o. Àwọn gbogbo àwọ̀. Ebo kan wá sẹ́ òwúlù. Èdè náà mọ̀jẹ̀ bá sẹ́ o. Mọ̀jẹ̀ bá sẹ́ o. Mọ̀jẹ̀ náà jì máa wò. Blẹ̀dọ̀ mọ́lẹ̀. Kó wá ké blẹ̀dọ̀. Káyé dá. Ebo pa wọ̀ dígé. Lọ́gbọ̀n yẹ yìí. Sàjẹ̀ gbọ́wù. Gbogbo o tọ́gbọ̀n sẹ́ mọ́ o. Jiraba, jiraba, yude jangwai, akugbe yọdi ba, akugbe yọdi ri. Amu. Anya bo togbe ewuwe. Tuga kun togbe yọdi, kun togbe yọdi, tugara sẹ́ mọ́ o. Bóyá wọ ibọ́ sún wa o, ẹ bá wẹ bọ́ sún wa o, yẹ bá wẹ ibọ́ sún wa o. Bóyá kúya ibọ́ sún wa o, amu. Ilé ẹ̀mẹ́ kí a torí sóyè tàwọ́sù kùnà kàdí àní àgùlọ̀ ọ̀hún o, àní àgùlọ̀ ọ̀hún o, mọ̀jà bọ́ọ̀lù rẹ̀ o. Les femmes associées de Duékoué, Larissa Agriba una pọ̀lú o. Manager B. Marius, manager Anicet de Blanc. Nígbà ọmọdé, sakuri matawe ima ya ble, matawe ima ya ble, matawe ima ya ble. Tójẹ́ sàyẹ̀dẹ́, sàyẹ̀wò, manda ọmọ o, manda ọmọ o, manda ọmọ jì jìgẹ̀. Bẹ́ẹ̀ni aka, sàyàn pẹ́ bò ní aka, ọ̀nà tùgbọ̀gbọ̀ pa bíánà o. Tòjẹ́ sàyẹ̀, ọ̀nà ìmọ̀ ya ka yọ o, ọ̀nà ìmọ̀ ya ka yọ, sàyàn ọ̀nà ìmọ̀ ya ka yọ o. Duwe sabẹ́ mọ́ ẹ̀sẹ̀ àgbẹ̀ Sylvain, akun tìrọ̀ bí kìbari o. Le seul caïman de Dieu yiba, asẹ́, wẹ̀lẹ̀ ọmọ ẹ̀ bó keye bili, asẹ́ o. Tìmọ̀tìmọ̀ kà wẹ́, nyàmí Evariste, jìdíkò, jẹ́ máa wẹ̀ Ebola, jẹ́ máa wẹ̀ Ebola, kò má sàbẹ̀ wù kọ́ ẹ. Minya ple ń yí, minya ple ń yí, máa bá ya ó bí. Má bá ya ọbẹ̀ àwọn oní ẹ̀wúlọ̀ ọ̀hún o, àwọn bọ́ wúru èyí o, àwọn bọ́ wúru èyí o. Mọ́nà wa bẹ̀ ìbọn ọba ya ó bu. Pé ìgbà bàbá ẹ̀gbọ́n àgbèjì jẹ yẹ. Mọ́nà tó gbé ẹ̀gbọ́n àjígbó jẹ yẹ. Àwọn bẹ̀ súnmọ́ òye kúrẹ́ bónú, àyè kúrẹ́ bónú, àyè kúrẹ́ bónú. Kweli kina afọkù dàdú àwọn yẹ kúrẹ́ bónú, àwọn náà jí wọn wò, àwọn náà wúlọ̀ ń wò, àwọn náà wúlọ̀ ń wò, àwọn náà wúlọ̀ ń wò. Kple arrangeur papi papi, demande le vrai son. Planini, si, de Première Nation,